Ràn mí lọ́wọ́ láti jẹ́ kí wọ́n sin ọmọ mi. Ọmọ mi ń dààmú káàkiri ni, ọmọ mi sáré kiri, èmi gan mi ò ní ìsinmi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Mohbad ti ń jà wàláì tàláì, Mohbad ti ń jà o, kò ń jà gidi. Ṣé ti gbọ́n tí ìyá Mohbad sọ nípa wípé wọ́n jẹ́ kó ń sin òkú ọmọ òun o, wípé ṣe ni ọmọ òun dànù kiri yẹn Mohbad, pé òun náà ò nísinmi. Bẹ́ẹ̀ náà sì ni ó lóun lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá. Ọ̀gá ọlọ́pàá sọ wípé kí ló dé tí wọ́n ń detain body rẹ̀, òkú ọmọ wọn, wípé wọ́n ti release ẹ̀ tipẹ́.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ni mo sá tí o. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbà mí, kẹ́ dẹ̀ ràn mí lọ́wọ́ nípa òkú Mohbad. Mo gbàdúrà pé ẹ̀ ní rí kú ọmọ o, ẹ̀ dẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ. Ọmọ ológo yìí ò ní wọlé o. Wọ́n ti release Mohbad tipẹ́tipẹ́ tí mo ti gbọ́. Ìgbà tán ti ṣe autopsy tán náà ti release ẹ̀. Ṣùgbọ́n bàbá ẹ̀ ni ò fún mi láàyè, kò fún wa láàyè láti jẹ́ kí wọ́n sin ọmọ yẹn. Ó ṣáà detain ọmọ yẹn síbẹ̀. Ṣùgbọ́n gbà tí mo ti bẹ́ẹ̀ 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 tí kò gbẹ́ bẹ́ẹ̀ mi, mo wá wí kí ni mo fẹ́ ṣe. Mo lọ sọ́dọ̀ commissioner of police ní last week, mo lọ bá wọn. Ìgbà tí mo máa débẹ̀ gan, wọ́n tún sọ̀rọ̀ sí pọ́n ti release Mohbad tipẹ́tipẹ́, ìgbé kí ló tà ń fi òkú ọmọ ìráre, pé ṣé inú wa dùn sí ni. Ṣùgbọ́n mo kàn yọ̀ǹda gbogbo nǹkan tó ń ṣe tí bàbá ẹ̀ ń sọ àtoríṣiríṣi ọ̀rọ̀ tó ń sọ, mo kàn tí ẹ̀ yọ̀ǹda ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, torí Ọlọ́run ló olùgbèjà mi. Ṣùgbọ́n mo ké pè yẹn, ọmọ Nàìjíríà, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ ràn mí lọ́wọ́ láti jẹ́ kí wọ́n sin ọmọ mi. Ọmọ mi ń dààmú káàkiri ni, ọmọ mi sáré kiri, èmi gan mi ò ní ìsinmi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin tẹ́ lọ bá mi wó òkú Mohbad, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ padà, ẹ bá mi sin ọmọ yìí padà. Ìrànlọ́wọ́ tí mo bẹ̀bẹ̀ fún nìyẹn o, àánú tí mo dẹ̀ bẹ̀bẹ̀ fún nìyẹn. Iṣẹ́ pé bí mi ò lè sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo fa gbogbo nǹkan pátápátá, mo fà lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo ẹjọ́ tí bàbá ẹ̀ rò, mo fi sí ìdájọ́ Ọlọ́run. Ọlọ́run ló máa ṣèdájọ́ èmi àti ẹ̀. Ẹ lè ṣèdájọ́ èmi àti ẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run tó dá èmi àti ẹ̀, tó fún wa ní Mohbad, ó máa ṣèdájọ́ èmi àti ẹ̀. Ẹ dìde kẹ́ ràn mí lọ́wọ́, ẹ bá mi sin ọmọ mi, torí mi mọ́rìsì tó ṣe dá ọmọ yẹn dúró síbi tó wà. Kí gbogbo wa rántí ọjọ́ tá a máa sùn, tá a máa kú. Bó ṣe fi òkú ọmọ kékeré tán fi ń ráre, kò ń ṣe ìbínú ti tèmi náà. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo ti bẹ́ẹ̀ gbogbo jẹ́ ká sin ọmọ yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń gbé gbà mi. Ó dẹ̀ tẹ̀ tún promise mi pé òun ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ. Lẹ́yìn yẹn ni mo tún rí àwọn nǹkan mi tí kò yẹ kí n máa rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Mo fẹ́ kẹ́ dúró tì mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, láti lè sin ọmọ mi. Ẹ ní rírú ẹ̀ lọ́jọ́ ayé yín o. Ilé ò ní gbóná ọmọ yín, ọ̀nà òdẹ̀ ní náà ni. Mo náà tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mi ò fẹ́ sọ anything. Ta ló máa kú? Máa máa ṣe interview, wọn máa fi mí pa owó lórí ọmọ mi, ọmọ tó ń tọ́jú wa, ọmọ tó nífẹ̀ẹ́ wa, ọmọ tó bẹ̀rù wa, ọmọ tí mo gbé lẹ́yìn Ọlọ́run, ọmọ yẹn ló kù fún mi. Ṣùgbọ́n ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kọ́mọ mi wà bó ṣe wà yẹn. Kò ń ṣòkò ẹran, kò jẹ́ ń ṣòkò ajá. Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ní gbogbo ọmọ Nàìjíríà yẹn, ọ̀dọ́ Nàìjíríà yẹn, ọmọ ọ̀dọ́ tẹ̀wá ní Nàìjíríà yẹn, ọ̀rẹ́ Mohbad, ẹ dìde. Ṣé ẹ fẹ́ máa wò pé ọmọ mi kó máa ráre ni? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kó Mohbad ráre. Gbogbo ala máa kú. Ibi tí Mohbad lọ, gbogbo ala máa lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́nìkan máa fi àkàbà kó máa fi gun ebè lórí ọ̀rọ̀ Mohbad o. Ẹ má jẹ́ táwọn kan máa fi Mohbad pa owó. Ọmọ ọlọ́mọ, ọmọ ológo, ẹ wò bó ṣe ń ṣe, ẹ wò bó ṣe ṣe ọmọ yìí. Ọmọ yìí, wọ́n nà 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 tó fi kú ni. Ẹ sì wọ́n nǹkan tó tún ṣẹlẹ̀ tí wọ́n sìn. Ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ọlọ́run máa gbẹ̀yìn náà. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jà fún mi, ẹ ràn mí lọ́wọ́. Mi ò rẹ́ni kankan gbọ́kànlé o, mi ò rẹ́ni kankan farasin. Ẹ̀yin ọmọ Nàìjíríà ní kọ́. Tinubu, bàbá Tinubu, jọ, ẹ gbà mí, ẹ má wọ̀ mí ràn, ẹ ṣàánú mi, ràn mí lọ́wọ́ láti sin ọmọ mi. Mo mọ̀ pé kò ná yín ní nǹkan kan o, kò ná yín ní nǹkan kan láti lè bá mi sin kí ọmọ yẹn kó lè ní ìsinmi. Ẹ ṣàánú fún mi. Ẹ ní rúkọ ọmọ o, ògo ọmọ yóò ní wọ mi o, ayé ò ní dààmú yín o, ìbànújẹ́ ò ní wọnú ayé yẹn. Jọ, ẹ ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mi ò béèrè owó lọ́wọ́ yẹn, ṣàbà mi sin ọmọ mi. Ẹ jọ̀ọ́ Ọlọ́run, mo fi gbogbo ètò kù sílẹ̀, mo fi fún Ọlọ́run, Ọlọ́run tó dá mi, tó dá Mohbad. Mo wá fi gbogbo ètò kù sílẹ̀ fún Ọlọ́run. Lọ́bẹ̀ lẹ́sàn o. Ọlọ́run ló máa ń sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ o. Ọlọ́run ló mọ ìkọ̀kọ̀ àti gbangba wa o. Kálukú la máa jí iṣẹ́ ọwọ́ wa níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ẹ ràn mí lọ́wọ́, ẹ gbèjà mi jà. Ẹ sì rí bí mo ṣe wà, mi ò lè dájà, mi lè gbèjà ara mi jà. Tí n bá lè gbèjà ara mi jà ni màá ti jáde. Ṣùgbọ́n mo fi gbogbo tó kù sílẹ̀, mo fún Ọlọ́run. Mo fi gbogbo fi yòókù, mo fi Ọlọ́run, kí Ọlọ́run kó ṣe ìdájọ́, kí Ọlọ́run kó gbèjà mi jà, kí Ọlọ́run kó gbẹ̀san Mohbad. Wọ́n wá fi ọmọ mi pawó. Ọmọ tó yẹ kí wọ́n ṣàánú mi. Ṣé àwọn ọmọ fẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ nínú ilé wọn ni? Ṣé wọ́n fẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀? Ọwọ́ fún mi pa ọmọ sáà. Gbogbo àwọn tó fẹ́ interview mi, kẹ́yìn ọkọ máa interview mi. Òkú ọmọ màá ní ọmọ ológo, Ọmọ kan bí 100 ni Mohbad fún mi. Ọmọ tí mi ò mọ̀ kó lè kú láéláé, ọmọ tí mo mọ̀ pé òun ló máa sinmi, ọmọ tí mo mọ̀ pé òun ló tọ́jú mi, òun ló fún mi ní jíjẹ, ló fún mi mu. Àwọn dá mi. So God, ẹ ṣàánú mi, ẹ gbèjà mi, mi ò ní agbára. Ẹ bá mi sí. Tẹ bá bá mi sí ní ìfọkànbalẹ̀ mi o. Tẹ bá bá mi sí ní, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi o. Ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ jọ̀ọ́, ẹ dìde fún abiyamọ ayé láti ràn mí lọ́wọ́, torí mi ò lè dá ìjà yìí jà. Ó ti sú mi. Gbogbo agbára tí mo ní láti fi bẹ bàbá ẹ̀, mo ti fi bẹ́ ẹ, ṣùgbọ́n kò gbà. Ní ìdẹ̀mọ̀ nǹkan tó tún fẹ́. Wọ́n ti ṣọ́ọ̀ṣì, wọ́n ti release ọmọ fún wa, kó jẹ́ ká lọ sin. Ṣójà ẹ̀dá bẹ́ẹ̀? Ọwọ́ bẹ̀ yìí Mohbad jẹ́, wọ́n dẹ̀ yìí Mohbad rú, ọmọ tí Ọlọ́run yọ̀ǹda fún wa. Ẹ ṣàánú fún mi, ẹ ràn mí lọ́wọ́.
Pé kí ló dé tí wọ́n ń detain body Mohbad? Ẹ pé wọ́n ń detain body, wọ́n ń detain òkú. Èmi ò gbọ́ bí tó ti detain òkú rí o. Ẹ wípé wọ́n ti release ẹ̀, ṣùgbọ́n bóyá language tí wọ́n máa ń lò ní station nù tán bá ti fẹ́ detain èèyàn. Ṣùgbọ́n wọ́n ní kí ló ń dá wọn dúró tí wọ́n ti fi ṣe sín ẹ wípé bẹ́ẹ̀ sì ni ẹ sì mọ̀ pé bàbá Mohbad jáde ní ìjẹta yìí wípé àwọn kan fẹ́ lọ sin òkú Mohbad nígbà tí ìwádìí ń lọ lọ́wọ́. Ta ló ní drama gan? Ta gan ni ó ní ẹ̀bi nínú àwọn òbí méjèèjì yìí? Nítorí wípé ẹ já sọ òótọ́ fúnra wa o, àti bàbá ọmọ àti ìyá ọmọ, wọn jọ lọ́mọ ni o. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, nígbà tán bá sì ń ṣe ìwádìí, bóyá wọ́n sì fẹ́ ró Mohbad ní o, bóyá nǹkan kan sì fẹ́ ṣẹlẹ̀ ní o, kó jẹ́ kí bàbá kó gba bàbá láàyè. Òkú ohun tó ti kú ti kú. Bẹ́ẹ̀ ni, ẹni tó ti kú ó ti kú. A mọ̀ wípé wọ́n máa fi ilẹ̀ bò ó, ṣùgbọ́n kan jẹ́ kí wọ́n ṣe ìwádìí. Eléyìí ni bàbá Mohbad ń pariwo. Ìyá Mohbad náà ti ké gbàjarè. Ẹ̀ àjẹké lánàá wọn kú lónìí, ta láì ta ni ò sẹ̀ mọ̀ wípé ajá àná ló pa ọmọ ìní jẹ. Ìtumọ̀ òwe tí mò ń pa ni wípé bàbá Mohbad jáde níjẹta, ìyá Mohbad jáde lénìí lórí ọ̀rọ̀ wípé wọ́n máa sin Mohbad, wọ́n sin Mohbad. Eléyìí ló fa mọ̀kómọ̀rọ̀. Àwọn ọmọ Nàìjíríà náà dẹ̀ ti ń dá sí gan wípé ah, so àwọn kan wà lẹ́yìn bàbá Mohbad, àwọn kan wà lẹ́yìn ìyá Mohbad. Ó ti pín yẹ́lẹyẹ̀lẹ báyìí. Ẹ gbọ́, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ṣé kí wọ́n rè sin òkú, àbí ó dìgbà tí wọ́n bá mú gbogbo ohun tí bàbá Mohbad tí wọ́n ń béèrè ṣẹ? Ṣó dìgbà tí wọ́n bá mú ṣẹ, àbí kí gangan ni ó ń dá òkú dúró? Torí bàbá Mohbad sọ pé wádìí ṣì ń lọ lọ́wọ́, àbí ńgbà tí autopsy ò tí ì jáde, ṣé dandan ni tó bá tún máa ṣe nǹkan míì? DNA tí bàbá Mohbad sì ń béèrè fún wọn tí ì ṣe o. Ẹ gbọ́, nítorí ọ̀rọ̀ ibùsọ̀ sí ni lẹ́nu, ó tún bu iyọ̀ sí o. Ìṣòro kò ṣe pọ́nlá, iyọ̀ sì rèé kò ṣe tú dànù. Àwa ò mọ tá a sọ lórí ọ̀rọ̀ yìí o. A ò mọ inú odó tá a da ọ̀run la ọ̀rọ̀ yìí sí. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ẹ̀sìn mọ̀ pé àwọn méjèèjì ló ké gbàjarè sí gbogbo ọmọ Nàìjíríà, torí wípé ọmọ Nàìjíríà ní ipa gidi tí a kó nínú ọ̀rọ̀ yìí. Gbogbo wa náà ni a ní ipa gidi tá a kó lórí ọ̀rọ̀ Mohbad yìí. Nítorí ẹ̀, bàbá ń ké pe ọmọ Nàìjíríà, ìyá náà tún rawọ́ ẹ̀bẹ̀ sọmọ Nàìjíríà. Àwọn kan sọ pé ó yẹ kí ìyá gbọ́ràn sí bàbá lẹ́nu, pé kí ló dé tí ó ṣe wá di wípé lórí ọ̀rọ̀ Mohbad ìsìn ni ìyá ṣẹ̀ wá ń rawọ́ ẹ̀bẹ̀ nígbà tí ọmọ ti kú tán. Lóòótọ́ sì ni iṣẹ́ mọ̀ pé Yorùbá sọ wípé tán bá ti fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, kan fi irú fún eérú, ẹni tó kú ò tí ì lè sinmi. Ìgbàgbọ́ Yorùbá ni, ìgbàgbọ́ àwa Yorùbá ni. Ṣùgbọ́n wọ́n tún sọ pé bí ọmọdé bá kú tí ò tí ì dàgbà, kan sín jù bẹ́ẹ̀ lọ, wọ́n mọ yọ́ mọ tìráre kiri ni, torí pé kò tí ì tó ọjọ́ tó yẹ kó lọ. Àmọ́ irú ìdààmú tí ìyá Mohbad lòun rí lára wípé wọn tí ì sin Mohbad, torí ó ní ń dà òun láàmú. Ẹ sì mọ̀ pé ìyá ló dẹ̀jẹ̀ sí ojú ọmọ. Connection wọn, connection ìyá sọ́mọ ó lágbára ju connection bàbá sí ọmọ lọ. Ṣùgbọ́n bàbá náà ni aláṣẹ lé wọn, bàbá náà ló gbé ọmọ yìí títí títí kó tó deliver ẹ̀ fún ìyá, kí ìyá tó wá deliver ẹ̀ sáyé. Ẹ sì mọ̀ pé bàbá ọmọ náà ló lọ́mọ, bàbá sì ni olórí ilé. Ohun tí bàbá bá sọ, òun lábẹ́ gé o. Gẹ́gẹ́ bí àṣà àti òfin Yorùbá, ohun tí bàbá bá sọ, òun náà ni abẹ́gẹ́. Ṣùgbọ́n ká mọ̀ wo ibi tí ọ̀rọ̀ yìí ó já sí o. Gbogbo wọn ló ní ìdí pàtàkì kan. Bàbá nídìí tó ṣe ní kọ́mọ́ ìsín, ìyá náà ní ìdí tiẹ̀ tó ṣe ní kí wọ́n lọ sin. Gbogbo wa náà la sì mọ̀ wípé àwọn celebrity kan àti àwọn olórin kan àtàwọn kan lórí ẹ̀rọ ayélujára, wọ́n ti kọ́kọ́ ké gbàjarè pé kí ló dé tí wọ́n sin òkú yìí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, bàbá tó jáde Tó pariwo síta kí ìyá náà tó wá sọ tiẹ̀ lénìí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn o, tí wọ́n ti ṣe autopsy, tí result autopsy ò sì tí ì jáde, bóyá èyí ni ó ń kan baba lóminú àti ọ̀rọ̀ DNA. Bẹ́ẹ̀ sì ni coroner inquest náà, wọ́n ń bá ìwádìí lọ. Èmi ò mọ ohun tó ń kan ìyá Mohbad lójú o. Wọ́n ti wú òkú ọmọ rẹ̀, wọ́n ti wú ná. Ìyá Mohbad náà, àní dá ọ̀rọ̀ rẹ̀ nù o, nítorí wípé nígbà tán ti ṣe ìwádìí, nígbà tán ti gba gbogbo ohun tán fẹ́ gbà lára Mohbad, ẹ ń tèmi o, èmi ò rò pé ó yẹ kí nǹkan kan tún wà tó yẹ kó mọ́ dá dúró. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ara ẹ̀ náà ti fẹ́ gba ọ̀rọ̀ DNA, kí ìyá Mohbad náà sọ fún Wùmí o, tàbí kó gbé Liam fúnra rẹ̀, kó jẹ́ kán lọ ṣe DNA. Káwọn dókítà tó wà ní díẹ̀ náà kán sọ fún wa bóyá Mohbad ara ẹ̀ náà ti máa gba sample DNA ní o, àbí ara bàbá àbára ìyá, kí wọ́n lè sin ọmọ yìí o, kán lè sin Mohbad o. Ẹ mọ́ gbàgbé wípé lórí ìkànnì yìí náà a ti sọ wípé wọ́n máa sin, wọ́n máa fagídí sin ẹ̀rí, ṣùgbọ́n ẹ̀rí tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tán bá sin tán. Àwọn tó ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, wọ́n mọ̀ pa ti sọ nípa àlá kan téèyàn kan lá nípa pé wọ́n ṣe lọ́ọ́ fi agídí sin Mohbad tí n tó sì tẹ̀yìn ẹ̀ jáde tí ò fara rọ. Ó dáa, ẹ já mọ́ wo ibi tí ọ̀rọ̀ yìí ó já sí o. Ó ti à ń pè lówè, ó ní àrónú. Ẹ já mọ́ wo ibi tí ó já sí, bóyá bàbá máa gbà kan sí Mohbad, bóyá ìyá ló dẹ̀ máa gbà, bóyá bàbá ò dẹ̀ ní fọwọ́ sí, bóyá ìyá á wá fagídí lọ sí, bóyá àwọn celebrity náà wọ́n á mọ̀ wo ohun tí ó ń kàn wọ́n lójú, ká sì mọ̀ wo ohun tí ó ń fa bàbá sẹ́yìn tí ò tí ì fẹ́ kí Mohbad wọlẹ̀. Ó dáa, olóye lọ̀rọ̀ yíyé o, ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Ẹ̀yin tí Ọlọ́run fún lọ́gbọ́n àti ìmọ̀ àtòyé, tẹ́ ẹ mọ oyún ìgbín nínú ìkara àwọn, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, tẹ́ ẹ bá wa fa tẹ́ ẹ fa ọ̀rọ̀ yìí títí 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 di àsìkò yìí, ẹ̀yin lẹ jẹ́ kí ìyà jẹ Mohbad gbé. Justice for Mohbad, a máa rí lágbára Ọlọ́run. Ẹ bá ń pín fọ́nrán ìkókalẹ̀ kóka òkú. Ẹ ṣeun ṣeun o.